Gbàdúrà nígbà tó gbàdúrà rí.
You will pray as if you have not prayed before.
Ìwọ tó mọ̀ pé ò tí ì nígbàlà.
You that you know you are not yet saved.
Ariwo Jésù gba ọkàn mi là lọ́ọ́ máa wí.
The only thing you will be saying is Jesus save me.
Jésù gba ọkàn mi là.
Jesus save my soul.
Jésù gba ọkàn mi là.
Jesus save my soul.
Jésù gba ọkàn mi là.
Jesus save my soul.
Mi ò fẹ́ lọ sọ́run àpáàdì.
I don't want to
Jésù gba ọkàn mi là.
save my soul.
Ìwọ tó mọ̀ pé o ti padà sẹ́yìn.
You that you know you are
Jésù dá mi padà o.
back.
Gba ọkàn mi là padà.
Save me again.
Ìwọ tó sì wà nínú ìgbàgbọ́.
You that you are in the faith.
Ìwọ máa pariwo Jésù má jẹ́ ṣubú o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ̀rù bà mí.
Ah, something happened there that grieved me.
Múra láti gbàdúrà tó kẹ́yìn.
Prepare to pray the last prayer.
Obìnrin kan wọnú àgbàlá ìgbàlà wá.
A woman came to that palace of salvation.
Elizabeth lorúkọ ẹ̀.
Her name was Elizabeth.
Ọmọ Baptist Church ni.
And she was a member of Baptist Church.
Ṣé ẹni bó ṣe ń bọ̀?
As she was coming,
Ọkàn ní tó ṣe Jésù gbà mí.
I just saw him, Jesus, rescue me.
Jésù gbà mí. Jésù ṣàánú mi.
Have mercy on me.
Ṣàánú mi o.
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 Jesus, have mercy on me.
Ṣàánú mi o.
Have mercy on me.
Ó ti ọgọ ọmọ nǹkan tí wọ́n ń pè ní ọ̀run. Ọ̀run yàtọ̀ sáyé.
You don't know what is called level. Heaven is different from this world.
Ó ti kú sára.
It's already dead.
Èmi gan ẹ̀rù ti bà mí, mo ti kú sára.
It's already dead to the spirit.
Mo ti pò pọ̀, mo ti pò pọ̀.
I've suffered a lot.
Obìnrin yẹn ti pò pọ̀.
And that woman has become worried.
Lọ́jọ́ Jésù ṣàánú mi.
So Jesus, have mercy on me.
Jésù ṣàánú mi. Bí wọ́n ṣe dárúkọ Elizabeth kìíní kan, mo ti gbàgbé orúkọ ọkọ ẹ̀.
As her name was mentioned, Elizabeth also, I forgot the name of her husband.
Lóní sáà.
She said, "Sir."
Ó ti bára rẹ̀ níwájú áńgẹ́lì.
Immediately she had met herself in the front of the angel.
Àwọn bẹ̀rẹ̀ sí í ṣàlàyé onígbàlà nígbà báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí í ka gbogbo ẹ̀, wọ́n á kà á pé.
They now began to mention every day, every minute, everything.
Ó ní bẹ́ẹ̀ ni o.
She said, "It is true."
Ṣé ẹ rí bí wọ́n ṣe sọ pé a ó bẹ́ẹ̀ ṣe dáwọ̀ kó tó lè tẹ̀síwájú?
Immediately they said, "We shall visit your sin before you continue."
Bí áńgẹ́lì yẹn ṣe fẹ́ gbé ojú wọlé báyìí.
As the angel was about to break out his eye,
Ìtọ́bìnrin yẹn ṣe mo fẹ́ kó ṣe lálẹ́ yìí o.
what the woman said, what the woman did, that's what I want you to do now.
Tó bá fẹ́ràn ẹ̀mí ara ẹ̀. Sáà sálà fún ẹ̀mí gbàgbé pé mo ti pẹ́ church gbàgbé ẹ̀.
Forget about I've been in this church for long.
Gbàgbé ẹ̀.
Forget about that.
Gbàgbé ẹ̀ pátápátá.
Forget about you have been in the church for long.
Ṣé ẹni bá áńgẹ́lì yẹn fẹ́ gbé ojú wọlé báyìí?
As the angel was about to bring down yeah,
Obìnrin yẹn kàn fi gbogbo agbára tó kù nínú ẹ̀ pariwo Jésù ṣàánú mi o. Ó ṣe pariwo yẹn.
and the woman shouted with the last power, with the last strength in her, and shouted, "Jesus, have mercy on me."
Oh my God. Jésù kọ yíyọ síbẹ̀.
And Jesus appeared immediately.
Gbogbo ara ẹ̀ pátá ni wọ́n ṣá lọ́gbẹ́.
All his body was brutal.
Wọn ò wọ pátá fún bàbá yẹn rárá.
And the Papa does not wear anything, naked.
Wọ́n gé gbogbo ara ẹ̀ yànnàyànnà.
His body was wounded too much.
Adé tó wà lórí ẹ̀jẹ̀ ńkọ́ kó tó lórí ẹ̀.
The crown on his head, the blood was gushing out.
Ó kàn wá sọ́dọ̀ obìnrin yẹn ni.
And he came to that woman.
Jésù nífẹ̀ẹ́ púpọ̀ o.
Jesus is a loving father.
Àánú ẹ̀ pọ̀ o.
He's a loving father.
Ó kàn bẹ̀rẹ̀ ló bá gbé obìnrin yẹn báyìí.
And he bent down and carried the woman
Ó wo ojú obìnrin yẹn báyìí.
and looked at her eye
Ló bá gbé ọwọ́ lé ojú ara rẹ̀ báyìí.
and placed his hand on her head.
Ẹ̀jẹ̀ tó ń jáde lójú ẹ̀ yẹn
And the blood that was coming from him,
ló bá fi pa ojú obìnrin yẹn báyìí.
and he used it to rub the face of the woman.
Ló bá ní adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́.
And he said, "Your sins."
Bó ṣe sọ bẹ́ẹ̀ yẹn
Immediately he said that.
ló bá di obìnrin yẹn lọ́wọ́ mú.
And he hold the woman.
Lójijì Jésù change sínú ògo rẹ̀.
Immediately, Jesus changed to his glory.
Obìnrin yẹn náà change sínú the same ògo pẹ̀lú Jésù.
And the woman changed to the same glory with Jesus.
Bí wọ́n ṣe change yẹn,
As they both changed together,
àtìgbà tí Jésù ti wọbẹ̀ ní gbogbo wa ti kúnlẹ̀ pátá.
Kò sí ẹnìkan tí ò kúnlẹ̀. Àtàngẹ́lì àtòkú.
Since the time Jesus entered that place, every one of us will go on our knees. Every to
Akọ bí mo ti wà, gbogbo eékún ni ó tẹríba fún mi.
As it is written, all knee must bow for me.
Bó ṣe bí ó ṣe báwọn méjèèjì ṣe change sínú ògo yẹn.
As both of them changed to that glory, Jesus held her in his hand.
Jésù di ọwọ́ rẹ̀ mú báyìí. Orin kan bẹ tí wọ́n máa fi ń kí ènìyàn sí ìlú ọba ògo.
And he says, let them be singing.
Orin kan bẹ tí wọ́n máa fi ń kí ènìyàn sí ìlú ọba ògo.
There is a song that they used to welcome somebody to the house of God, to the glory.
Sílùú ọba ògo, sílùú ọba ògo.
To the city of the glorious Father.
Wàá gbọ́ orin yẹn lọ́la.
You will hear that song tomorrow.
Sẹ́ni bó ṣe dìmú báyìí.
As he wrote her,
Orin yẹn wá sínú àgbàlá ìgbàlà.
that song come to the house of salvation.
Bí wọ́n ṣe ń kọ orin yẹn bẹ́ẹ̀ ni wọ́n jọjọ ń lọ sókè ọ̀run.
As they were singing, so there they were moving to heaven.
Títí wọ́n fi parí sínú àwọsánmọ̀.
Till they disappeared.
Nígbà tí mo dé ìlú ọba ògo,
When I got to the King of Glory's
mo béèrè lọ́wọ́ áńgẹ́lì tó ń gbé mi lọ.
I asked the angel that was taking me on the journey.
Mo lẹ́jọ́ ń fẹ́ béèrè béèrè kan.
I said, "Please, I want to ask a question."
Ó ní kí n béèrè.
He said, "Ask."
Mo ní a ṣé ó possible
I said, "Is it possible for somebody
fún ènìyàn láti béèrè fún àánú lẹ́yìn ikú
to ask for mercy after death and he received?"
kó dẹ̀ rí gbà? Ó ní rárá.
He said, "No."
Ah. Mo ní Elizabeth tí ó béèrè fún àánú ní àgbàlá ìgbàlà tó rí àánú gbà ńkọ́?
I will now ask, what about Elizabeth that asked for mercy at the palace of salvation and she received?
Ó wá ní
He said, ah.
ó ní tó ṣẹlẹ̀ ní wípé hospital ni wọ́n ti sọ fún pé kò lè yè.
He said, what happened is this. It is in the hospital they told her that she cannot make it again.
Wọ́n dẹ̀ sọ time tó máa give up fún.
And they told him that by so so time, prepare yourself to go.
Àtìgbà yẹn ló ti ń béèrè fún àánú.
It is at from that point that she was asking for mercy.
Bó ṣe ń béèrè fún àánú tó ń ké.
As she was asking for that mercy and she was crying.
Bó ṣe ń ké yẹn, ó ké títí ó fi dákẹ́ ni.
As she was crying, she cried. She cried that.
Ó béèrè àánú yẹn títí di the last breath ni.
She was asking for that mercy to the last breath.
Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé àánú yẹn náà ló ń béèrè bọ̀.
That was the reason why it was the same mercy that was on his mouth when she was coming.
Ẹ má gbàgbé àdúrà tóbìnrin yẹn gbà.
Don't forget the prayer of that woman.
Jésù ṣàánú mi.
Jesus, have mercy on me.
Àánú fi ń ṣògo lórí ìdájọ́.
And the mercy revealed itself over judgment.
Bó ṣe rí àánú gbà nìyẹn.
That is how she was being mercy.
Ìbáṣepọ̀ wọ́n gbọ́.
Oh, that they were wise.
Ìbáṣepọ̀ gbogbo ènìyàn tó wà ní ìlú yìí gbọ́ pátá.
Maybe all the inhabitants of this city are wise.
Kí òye kí ó yé wọn.
And that they understood.
Ibi yóò ní gba ènìyàn.
This place will not contain us.
Wọn ò bá ro ìgbẹ̀yìn wọn.
They will have thought about their end.
Wípé
That
ìjọ kan lòun wá sínú ayé.
one day he came to this world.
Ìjọ kan lòun ó sì padà.
And one day he will back out.
Ìbáṣepọ̀ wọ́n gbọ́ kí òye kí ó yé wọn.
Maybe they are wise and they are understanding.
Wọn ò bá ro ìgbẹ̀yìn wọn.
They will have thought about their end.
Ní àṣálẹ́ yìí,
This night,
má gbàgbé ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀.
don't forget the word I have been coming with.
Ọ̀rọ̀ kan náà ni mo sì ń bá lọ.
I am still on the same issue.
Wípé
That
ohunkóhun tí o bá fẹ́ ṣe fún Ọlọ́run,
whatever you want to do unto God,
tètè ṣe é ní ìsìn
do it now
kó tó di pé ó pẹ́ jù.
before it is too late.
Ibi tá a kà yìí wípé
The place we read said,
ìbáṣepọ̀ gbogbo ènìyàn gbọ́.
Oh, that how every man be wise.
Kí òye kó yé gbogbo àwọn tá à ń gbọ́ ọ̀rọ̀ yìí.
All that they are hearing, all that they are hearing me now, have that understanding.
Gbogbo ènìyàn pátá nìbá sọ́bà lálẹ́ yìí.
Every man, every woman will be sober this night.
Gbogbo ènìyàn ní ìbá ro ìgbẹ̀yìn rẹ̀.
Every man, every person will have thought about their end.
Tó bá áńgẹ́lì yẹn ṣe dárúkọ mi.
As that angel made mention of my name, I, Abraham, Yakubu, I have condemned myself that hell is ready.
Abrahamu, Yakubu. Mo ti ṣèdájọ́ ara mi. Gba ọ̀run àpáàdì yá. Torí mo mọ̀ pé mi ò worth ẹ̀.
Because I know I didn't want it.
Ní gbogbo ọ̀nà mi ò worth ẹ̀.
In all ways, I didn't want it.
Bó ṣe àwọn bẹ́ẹ̀ ṣe rẹ́wọ̀ kó o tó lè tẹ̀síwájú ọ̀tọ̀.
He said, We are going to visit your sin before you can progress.
Níwájú ẹni tó ní ọ̀run.
Before God.
Tó wá sọ ẹni tí mo fẹ́ gbọ́ ni pé depart.
What I wanted to hear is that depart.
Ọkàn mi ti múra. Ó ọ̀run àpáàdì yá.
That's what I wanted to hear. I was prepared.
Ṣùgbọ́n bí mo ṣe wà wájú áńgẹ́lì yẹn tó fẹ́ gbé ojú wálẹ̀ báyìí,
But as I was standing before the angel, I wanted to bring the eye down.
Ojú yẹn kàn change ni.
The eye changed.
For the first time lójú mi.
For the first time, the angel laughed.
Áńgẹ́lì yẹn dẹ̀ rẹ́rìn. Ẹ̀rín áńgẹ́lì dẹ̀ fine.
Ah, the laughter of an angel is so cool.
Ẹ ṣe ẹgbẹ́ ọ̀run àpáàdì tá a wà ń bí tí gbogbo ojú wa dúdú lọ yìí.
It's not the way we are all our face so dark.
Tó o bá tó o bá wo ẹ̀rín áńgẹ́lì.
If you look at the laughter of angel,
Ògo yẹn bò ògo yẹn ògo yẹn ó dàbí cloud yẹn white ó bò wọ́n.
The cloud, it is cloudy white and covers him.
Ó kàn náwó sí mi ni.
He stretched forth his hand to me
Ló bá ní proceed.
and he says, "Tẹ̀síwájú."
Ṣé ní proceed tí mo gbọ́ yẹn?
That tẹ̀síwájú that I have, I knew the meaning.
Túmọ̀ ẹ̀. Tó bá ti dán yẹn gbogbo nǹkan á yí ẹ.
Because you will understand what they are saying.
Olórin yẹn wípé, by and by, when the morning come, when all the saints shall gather about, we shall tell the story how we overcome.
That's composer say.
We shall understand it better by and by. Gbogbo nǹkan pátá ló máa yé èèyàn lọ.
Everything you will understand.
Bí mo ṣe yí padà báyìí, tí mo fẹ́ máa lọ, mo tún wo áńgẹ́lì yẹn.
As I turned, I look at the angel again.
Mo yọ ọmọ ní à, mo ṣe mistake ní padà.
Maybe he will say, "I made a mistake, come back."
Kò sọ bẹ́ẹ̀.
He didn't say that.
Ní yàrá ìgbàlà lórúkọ Jésù wàá rí àánú gbà.
In the palace of salvation, in the name of Jesus, you will receive mercy.
Bí mo ṣe ń wo bẹ́ẹ̀, wọ́n ti pe ẹlòmíì.
But as I was even looking back, they are
Ìdájọ́ ti ń tẹ̀síwájú.
Judgment continued.
Mo kàn lọ sára ògiri yẹn báyìí.
I just went to the wall.
Kò sílẹ̀kùn.
There's no door.
Kò sọ́wọ́.
There's no door.
Ilẹ̀kùn yẹn kò sí. Ó dẹ̀ lọ yìí.
But it just opened.
Mo jáde.
I Before I look the door is closed.
Kí n tó bojú ẹ̀, ilẹ̀kùn yẹn ti tì padà. Nígbà tí ilẹ̀kùn yẹn ti padà, ẹ̀yin èèyàn, nínú mi bá bẹ̀rẹ̀ sí ń dùn o.
As the door closed, I begin to be happy.
Inú mi ti ń dùn pé ká máa lọ sọ́run ló kù.
I was happy that yes, let us begin on the journey to heaven.
Bí mo ṣe jáde síta báyìí, ọ̀nà yẹn orí tóóró ẹnìkan ṣo ló gbà.
As I just stepped out, that way was so narrow, only one person can walk in it.
Ní n bá lọ lójú ọ̀nà yẹn yóò ní o.
Naked, I was going on the way.
Bí mo ṣe lọ, mo kàn rí hall ńlá kan gbàgbàrà.
As I was going on that path, I now see another big hall.
Wọ́n wá kọ́ sí gàdàgbà, ẹ káàbọ̀ sí yàrá àtúnṣe.
Now say, "Welcome to the room of reformation."
Hall of restitution.
Hall of restitution.
Gàdàgbà ni wọ́n kọ́.
They wrote it.
Ah, ẹ̀yin ẹ̀dá àtúnṣe wà o.
Very bold. Restitution is real.
Hey! Ṣé ẹ rí ibẹ̀ yẹn?
That place.
Ẹ̀rù ẹ̀ lágbára ju àkọ́kọ́ yàrá ìgbàlà.
In fact, it was too terrible than the first one.
Ó bani lẹ́rù tó jẹ́ pé káì bí mo ṣe dé ẹnu ọ̀nà yàrá yóò kàn sí fúnra ẹ̀.
It was fearful. When I got to the door, it opened itself.
Ṣé ẹ rí bí mo ṣe wọlé báyìí?
As I entered,
Àwọn òkú tí mo lọ bá gbogbo ṣe.
Every of dead I met there. They begin to shiver. They begin to shiver. They begin to shiver. They begin to shiver.
Kí ló tún dé?
What happened? What happened? What happened?
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
I was afraid. What happened now?
Ṣé wọ́n ti ní kí n máa proceed?
I thought they said I should proceed. What happened again?
Àyà mi ti ń já.
I was afraid.
Mo sún síwájú.
I was moving. I was moving closer.
Lójijì ẹ̀rù yẹn wọ ara èmi náà jìnnìjìnnì mú mi.
Instantly, I was grieved. I was caught in that fear. I was shaking.
Ẹ̀yin èèyàn.
Brethren,
Bíbélì wí pé
the Bible said,
nígbà tí mo bá sọ fún ènìyàn búburú pé kíkú ni yóò kú.
When I tell the wicked that surely he shall die,
Tí ènìyàn búburú bá dá ògò padà,
and he returned the curse,
tó sì sọ ohun tó ti jí padà.
And he returned that which he has stolen, That which he has stolen, clothes, Bibles, shoes, the Bible,
Ohun tó ti jí. Aṣọ, Bíbélì, bàtà, báírò, anything tó o bá ti jí.
All those things that he has stolen, you have stolen.
Dá a padà kó o tó kú.
Anything you have stolen, make sure you return them before you die.
Dá a padà kó o tó kú o.
Make sure you return them before you die.
Tó o bá dá padà.
If you don't return them, hey,
Hey! O bá fèdè fọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Speak in tongue more than that.
Yàrá àtúnṣe ló ti gbà lọ sọ́run àpáàdì.
The room of restitution will sentence you to hell.
Àwọn.
Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ń bẹ̀ tí màá sọ ká tó gbàdúrà.
There are certain things that happen there so terrible, I will tell you before we pray.
Obìnrin kan wá sínú yàrá àtúnṣe.
A woman came into this room of restitution.
Ah! Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀.
Rise up on your feet.
Mo fẹ́ kó o káwọ́ rẹ méjèèjì sókè.
I want you to lift up your two hands.
Wọ́n mi.
Look at me.
Ẹkún téèyàn sun nígbà tó dé ọ̀run àpáàdì ẹkún dìndìnrín ni.
The cry that somebody begin to cry when they get to hell is a non-entity type of cry.
Ẹkún tí ènìyàn sun nígbà tó dénú iná.
The cry that we want to begin to cry when you get to fire is a non-entity type of cry.
Bàbá ńlá ẹkún dìndìnrín ni. Ẹ wò mí.
Look at me.
Kò sáànú lọ́run àpáàdì.
There is no mercy in hell.
Those who are asking for mercy in hell are asking for the impossible.
Àwọn tó ń bèrè fún àánú lọ́run àpáàdì, ohun tí ò ṣe é ṣe ló ń bèrè fún.
Wọ́n ṣe wọ́n àánú kẹ̀ kí ló ń ṣe?
It's not possible. Mercy where?
Ó káwọ́ rẹ méjèèjì sókè.
You lift up your two hands.
Mo fẹ́ kó o fara yẹ gba àdúrà yìí.
I want you to pray this prayer with all your body.
Lọ́jọ́ tí mo bá dágbére fáyé,
The day I say bye-bye to the world
tí mo bá dé yàrá àtúnṣe,
and I get to the room of restitution, I must not be guilty of stepping into this earth.
má jẹ́ ń jẹ̀bi pé mo wáyé. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ìgbàdúrà yẹn o.
Oh, ministers of God, pray that prayer.
Káì. Ọjọ́ tí mo bá dágbére fáyé,
The day I will say bye-bye to this world
tí mo bá dé yàrá àtúnṣe,
and I get to the room of restitution.
Ọlọ́run
My God, you are hearing me, Daddy.
ó ń gbọ́ mi báyìí o tó ní torí mi ò mọ sọ pé mi ìpadà wà bọ́ ìwọ kí n máa bọ̀ ìwọ lórí kí n máa.
Ah, Daddy, you are hearing me. I said I am not coming back. You said I should come.
Mo ní mi ò wá o.
I said I don't want to come back.
Ó lè ṣèlérí pé wàá mú mi padà o.
You said, and you said you will take me back.
Ó ṣèlérí pé wàá mú mi padà o.
You promised you will take me back.
Ọjọ́ tí mo bá dágbére fáyé,
The day I say bye-bye to this world and I get to the room of restitution, Father, I must not regret.
tí mo bá dé yàrá àtúnṣe, Ọlọ́run má jẹ́ n kábàámọ̀ pé wáyé. Jókòó.
Have your seat.
Má sọ̀rọ̀ ènìyàn méjì.
I will tell you the incident of two people.
Ah. Obìnrin kan wá sínú yàrá àtúnṣe.
A woman came into the room of restitution.
Ah. Obìnrin gbé ìgbé ayé tó wu Ọlọ́run sà. Ó gbé ìgbé ayé tó wu Ọlọ́run gan.
This woman lived a life that really pleased God.
Ó dẹ̀ ní ìrẹ̀lẹ̀ púpọ̀.
And she was so humble.
Ṣùgbọ́n ọkọ rẹ̀ burú.
But the husband was a wicked one.
Ẹ ti máa wọ ọkùnrin tó máa fẹ́ fún ìyàwó lówó táwa máa ṣe báyìí.
You know those type of men that want to give their women, their wife money, and they will begin to turn it to the back.
Ẹ lè lọ sọ pé o ní ìdí. Gbogbo ẹ̀dá ìṣe bẹ́ẹ̀ ń bí má ti ìyàwó rẹ̀ sọ́run àpáàdì o.
If you are a man doing that, you don't push your wife to the heaven.
Ìwọ obìnrin náà tó o sì yá èṣù sọ́kọ rẹ lọ́rùn.
And you woman that become a devil to your husband, don't push that man to hell.
Má ti ọkùnrin yẹn sọ́run àpáàdì o. Obìnrin wa à ń wò nù screen báyìí.
The woman came, we were looking at her in the screen.
Nígbà tí áńgẹ́lì sọ pé kò lè lọ,
When the angel said, you cannot go, you cannot continue any longer.
kò lè tẹ̀síwájú mọ́. Obìnrin yẹn fi gbẹ̀ta ó ní, ẹ jọ̀ọ́,
The woman shouted and said, please, have mercy on me.
ẹ ṣàánú mi. Ọ̀dà àbúrò bàbá mi ni mo gbé dàgbà o.
With my uncle,
Ìyà ló fi jẹ mí títí o.
he suffered me a lot.
Mo lérò pé tí n bá wọlé ọkọ màá ní ìsinmi ni o.
Got married, I will be have a rest of mind.
Mo tún wọlé ọkọ mi ò ní ìsinmi.
I got married, there was no rest of mind.
Gbogbo ọjọ́ ayé mi ni mo fi gbégbé ayé tó wù Ọlọ́run.
I all my life to please God.
Kí ni mo ṣe?
Done.
Mo ń gbọ̀ báyìí.
I was shaking.
Mo ń gbọ̀ báyìí.
I was shaking.
Ọ̀run wí pé
Heaven said,
òtítọ́ gbogbo ọjọ́ ayé rẹ̀ látìgbà tó ti gba Jésù ló fi gbé ìgbé ayé tó wù Ọlọ́run.
truly, all your life, since you gave your life to Jesus, you've lived the life that pleased God.
Ó wá ní ṣùgbọ́n wo ohun tó ṣẹlẹ̀.
But he said, look at what happened.
Láàárọ̀ ọjọ́ yẹn ọkọ ẹ̀ fẹ́ lọ síbi iṣẹ́.
In the morning of that day, the husband wanted to go to work.
Gbogbo wa wò bá torí bí Jésù wí pé ohun gbogbo tẹ́ ẹ bá ṣe ní kọ̀kọ̀ gbogbo ẹ̀ láàmú wá sí gbangba.
We are looking at it. Jesus said, everything that is done in the hidden shall be made open.
Kìí Ṣe bí ló máa ti ṣẹlẹ̀, ọ̀hún yẹn ló máa ti ṣẹlẹ̀.
Not here, that will happen there.
Gbogbo wa là ń wò báyìí.
We were all looking at it.
Bí a ṣe ń wò ó.
As we were looking at it,
Ó wá ní wò tó orí bó ṣe live, bó ṣe gbégbé ayé rẹ̀.
he said, "Now look at it the way you live your life."
Ọkùnrin yẹn fẹ́ lọ bí iṣẹ́.
The man wanted to go to work, and the woman came to him
Lóbìnrin yẹn wá bá a. Ló wá ní, "Daddy wa, ẹ fún mi lówó tí màá fi ṣe oúnjẹ fáwọn ọmọ."
and said, "Daddy, give us money for food."
Ọkùnrin yẹn ní ó fún ní ₦250.
That man gave her 250 naira.
Obìnrin yẹn bá ní, "Ha, èmi àtẹ̀yìn àtọ ọmọ mẹ́fà, ẹ jọ."
And the woman said, "Six children, myself and yourself."
Ó bá ní tó wà lọ́wọ́ mi nìyẹn o.
But he said, "That is what I have."
Obìnrin yẹn bá ní okay.
And the woman said, "Okay."
Ó lọ bí iṣẹ́ tán.
He went to work.
Obìnrin yẹn wá lọ kó gbogbo aṣọ ọkọ ẹ̀ láti lọ fọ̀ ọ́.
And the woman now went to gather the clothes of the husband to go and wash.
Ó wá rí pé aṣọ kan tó fi kọ́ sára ògiri,
He now discovered there is a particular cloth that he hung on the wall.
Ẹgbẹ́ kan wú ń bẹ̀.
There is a side that is swollen.
Ló bá lọ tọ́ bọ̀.
And she dipped her hand there.
Ó bá ní ₦27,500 ń bẹ̀.
And she found 27,500 naira there.
Obìnrin yẹn wá kó 7,000 nù ẹ̀.
And that woman took 7,000 naira out of it.
Níwájú Ọlọ́run àti ènìyàn ni mo wà yìí.
Before God and man,
Obìnrin yẹn ò ra kò ra brassiere lásán nínú owó yẹn.
The woman did not buy anything for herself, not even a brassiere.
Gbogbo owó yẹn, oúnjẹ ló fi ṣe fóun àtọkọ àtàwọn ọmọ.
He used the money to prepare food for herself, for the husband, for the children.
Náà bá sọ pé èrè ìdí tó fi ń lọ sọ́run àpáàdì rèé o.
They now told her, "This is the reason why you are going to hell."
Obìnrin yẹn ní, "Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi fi ṣe nǹkan kan.
The woman said, "Please, I did not do anything with the money.
Mo fi ṣe oúnjẹ tá a jọjọ jẹ ní, ẹ ṣàánú mi."
I only use it to prepare food that everybody ate."
Ah, ta ló fẹ́ sọ̀rọ̀? Gbogbo wa ń gbọ̀n.
Who can talk? Every one of us, we are shivering. We are shivering.
Ọ̀run wípé lótìtọ́
And heaven said, "Truly,
ó fi kọ́bọ̀ ra nǹkan kan fúnra ẹ̀ ń bẹ̀.
you did not buy anything to yourself with it
Òtítọ́ sì lọ́kọ rẹ̀ burú.
And it is true that your husband is wicked.
Ṣùgbọ́n ṣó o sọ fún un wípé
But did you tell him
o mú 7,000 kó nu àpò ẹ̀?
that you took 7,000 from his pocket?
Ẹ má bàa pé àgbàlá àtúnṣe la wa o.
Don't forget that we are in the hall of restitution.
Obìnrin yẹn ní mi ò sọ.
The woman said, "I didn't say, I didn't tell him."
Ó ní ọ̀run sọ pé olè ló jà.
And the heaven said, "Then you stole.
Ó já ọkọ rẹ lólè.
You steal your
Ó mú owó ọkọ rẹ ò dẹ̀ sọ fún.
You pick his money and you did not tell him."
Olè ò lè dọ́run.
A thief will never enter heaven.
Obìnrin yẹn bẹ́ẹ̀ sí ó ti ya wèrè síbi tó dúró sí.
The woman is already mad on the ground.
Ẹ jọ̀ọ́.
She was and saying,
Ẹ jọ̀ọ́. Ohùn yẹn kò jáde wọ́n láti ọ̀run dìde.
And the voices depart.
Ìjì yẹn kàn gbé obìnrin yẹn sókè báyìí. Àánú ẹ̀ ṣe mí.
Ah, I pitied her so much.
Ó ní mo gbé.
Comfort.
Àfi fí.
And that was
Wọ́n dẹ̀ dárúkọ ẹlòmíì.
Another person was mentioned.
Ìdájọ́ yẹn gbọ́dọ̀.
Ah, that judgment was so fierce.
Ní yàrá àtúnṣe.
In the hall of restitution.
Mí kanlẹ̀.
Take a sigh.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Níbi tó o jókòó sí.
Where you sat,
Ọ̀run á gbà ọ́.
heaven will deliver you.
Bàbá kan, ìránṣẹ́ Ọlọ́run ni.
A man, a minister of God.
Ó wá sí yàrá àtúnṣe.
He came to the hall of restitution.
Nínú yàrá àtúnṣe yìí,
In this hall of restitution,
bàbá yìí gbégbé ayé tó dáa.
this man lived a pleasant life.
Olùdásílẹ̀ ìjọ ni.
He's a founder of the church.
Ó wàásù ọ̀rọ̀ náà bó ti tọ́ bó ti yẹ.
He preached the word accordingly.
Ṣùgbọ́n ó wá ṣègbéyàwó fún ọmọ ẹ̀.
But he gave his daughter out in marriage.
Ìgbéyàwó tó ṣe fún ọmọ rẹ̀ yìí.
This very wedding,
Ẹ dìde dúró lórí ẹsẹ̀.
Rise up on your feet.
Káwọ́ rẹ méjèèjì sókè.
Raise up your two hands.
Wo mi.
Look at me.
Ṣé ni mo fẹ́ kó dàbí ẹni pé òun wo Ọlọ́run lórí ìdúró báyìí.
I want you to begin to see it as if you are seeing God on your before you.
Wà á ní Olúwa.
You will now say, "Lord, Lord,
Olúwa. Kí ló yẹ kí n ṣàtúnṣe rẹ̀?
What is that thing that I must restitute about?
Kí n tó kú, kí n tó kú, kí n tó dágbére fáyé.
Before I die, before I die, Before I say bye bye to this world.
Kí ló yẹ kí n ṣàtúnṣe rẹ̀?
Make restitution about.
Olúwa rán mi létí.
Lord,
Rán mi létí bí mo ṣe ń sọ̀rọ̀.
Remind me as I am talking
Ohun tó bá yẹ kí n ṣàtúnṣe rẹ̀.
Which I need to restitute.
Tí mi ò tí ì mọ̀.
I don't know.
Olúwa rán mi létí o.
Please remind me.
Má jẹ́ kọjá, má jẹ́ ń dé yàrá àtúnṣe.
I must not get to the hall of restitution.
Kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé káwájú mi. Bí bàbá yìí ṣe dé tó pe orúkọ ẹ̀.
As this man came after calling his name,
Ó gbọ́ wípé kò ní lè kọjá mẹ́yẹn.
He heard that he will not be able to progress further.
Kí ló ń ṣe?
He now said, "What did I do?"
Kí ni ah, gbogbo ayé mi ni mo fi gbégbé ayé tó wù Ọlọ́run.
I live all my life to please God.
Mo wàásù ọ̀rọ̀ náà.
I preached the word.
Mo sọ gbogbo òtítọ́.
I said the whole truth.
Mi ò fi ègbè ṣe ohunkóhun, ẹ ṣàánú mi.
I did not do anything covering.
Wo tó ṣe.
Now say, "Look at what you did."
Ọmọ ẹ̀ fẹ́ ṣègbéyàwó.
The daughter want to get wedded.
Ó wá gbà nú owó ìjọ.
He now took from the money of the church
Ó fi mọ́ owó tó fi ṣègbéyàwó fọmọ ẹ̀.
and he added it to the money he spent for the wedding.
Gẹ́gẹ́ bí general overseer.
As a general overseer.
Kò sẹ́ni tó béèrè.
Nobody asked him.
Ńgbà tó dòpin ọdún,
At the end of the year,
wọ́n kàn kà á mọ́ owó tí wọ́n ná ní church ni.
They just read it.
Wọ́n ò là á.
There was no specification that
Pé nígbà táwọn bàbá wọn ṣègbéyàwó fún ọmọ wọn,
when our daddy was having the wedding for the daughter,
wọ́n ná iye báyìí.
That was when we spent so so amount.
Wọ́n kàn yọ kó bẹ́ẹ̀.
They just minus it under miscellaneous.
Wọ́n kàn dà á papọ̀ ni. Ẹ̀yin ènìyàn.
Brethren,
Bàbá yẹn ni ha.
That man said, "Ah,
Mi ò fi pamọ́, àwọn alàgbà wà ń bẹ̀.
I did not hide it. The elders were there."
Mo ní kì í ṣe pé ò fi pamọ́.
They said, "Not because you hide it."
Lóòótọ́ làwọn alàgbà wà ń bẹ̀.
Yes, the
Parí àṣírí.
The way I'm going to end it.
Ẹgbẹ́ mi o.
Help me.
Àti tí.
And that was how it passed away.
Wọ́n tún dárúkọ ẹlòmíì.
Another name was mentioned.
Ẹ̀yẹ yọ. Àyà mi gbọ́.
I begin to shake.
Mo wá rántí ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́.
I now remember when I was learning a trade before I get back to school.
Kó tó di pé mo padà sí school. Gbogbo ká máa gbálẹ̀ ní ṣọ́ọ̀bù.
When we sweep in the shop, all the money that I saw on the floor, I will gather and you go and buy something.
Gbogbo owó tí màá rí tí màá fi lọ. Gbogbo àwọn owó tí màá gbà ní chọ́ọ̀chì tí màá kàn náà tí mi ní.
All the money I will collect in the church, I will just spend. I will not say anything.
Ah, mo dára, mo dára.
I say, "Hey, it's done."
Ẹ ṣe lé ọ̀rọ̀ ẹ̀rí kan o.
Not laughing matter.
Ètè ní máa mú ẹ. Kíákíá ló máa fi gbogbo ẹ̀sẹ̀ kọ́lá.
You begin to remember all those things.
Àwọn owó ìyàwó mi ti máa mú tó máa bẹ̀rẹ̀
My wife's money I will pick and I will not return back. Hey,
Nígbà tó tákòkò tó pè mí.
When it gets to time, I was called. I said, "Sir," I begin to shake.
Ẹsẹ̀ mi ń kọ́ra
I begin to shiver. I begin to shake. I begin to shiver.
Mo ti déwájú áńgẹ́lì.
I have got to the front of the angel.
Dìde dúró lórí ẹsẹ̀.
Rise up on your feet.
Kí ni nǹkan oní nǹkan tó o mú tó o dá padà?
What is that person, another person thing that you have taken that you
Owó ìyàwó rẹ̀ wo ló mú tó o dá padà?
Your wife's money that you refuse to return.
Owó ọkọ rẹ̀ wo ló mú tó o dá padà?
Your husband money that you refuse to return.
Aṣọ wo lórí kálẹ̀ ìkùlé tó ká tó o dá padà?
And wash this clothes that you put
Bíbélì oní Bíbélì wo ló mú tó o dá padà fún?
Another person's Bible you did not return.
Aṣọ aláṣọ wo ló mú tó o dá padà?
Another person's clothes that you fail to return.
Dá padà kíá.
You better return it quickly.
Kíá lórí ẹ̀rọ ni o. Lórí ẹ̀rọ.
In fact, with all alacrity.
Lórí ẹ̀rọ. Àánú ẹ ṣe mí.
I pity you.
Wọ́n bá lọ gbà kí nǹkan tí ò tó nǹkan sọ ẹ́ ọ̀rọ̀ àpá.
If you allow any little thing to throw you to hell.
Ẹlòmíà ní tí n bá ṣe Ọlọ́run.
I'm saying when I offend God,
Abínú gbé mi sọ sọ́run. Abínú gbé mi sọ kọjá ọ̀run àpáàdì.
He will throw me and
Màá kàn bọ́ sáwọn eré.
Hell.
Máa dára rẹ mẹ́. Sọlọ́run ráyè kọ́lọ̀. Ẹ wò mí.
God does not have time for all that.
Ẹ gbọ́ kínní kan.
Listen to this.
Ọ̀run ni mo ti mọ̀ pé.
It is in heaven I knew that
Ọlọ́run gan ń bẹ̀bẹ̀ fún gbogbo àwọn tó bá ti kú pé.
God is also pleading for all that have died.
Ah, bàbá oníbànújẹ́ ni bàbá yẹn.
Oh, that the father is so sorrowful.
Ṣé o mọ̀ pé ìwọ náà fojú inú wò?
You also look at it.
Ọmọ tó bí láti inú ara ẹ̀.
A child, your child, your child, and it's coming from America,
Tó gbọ́ pé ń bọ̀ láti Amẹ́ríkà. Tó wá jẹ́ pé ó ń láti gba àwọn ibì kan kọjá.
and he must pass through some places.
Bọ́lá nǹkan ṣe máa ma ṣe.
And the place, no, God is also.
Àwọn ogun ọ̀run gan tó o bá ti kọjá ibì kan, àwọn ogun ọ̀run gan ni, "Ah, bàbá, bàbá, ẹ kú oríire."
And when you pass through a particular junction, I have to congratulate him when you pass through and enter into another.
Tó bá tó tó bá tó ti wọ Áńgẹ́lì yẹn a máa ṣe yé.
The angels will be seen to say,
Yé. Tó bá tún ti kọjá bẹ́ẹ̀. Ah, Kábíyèsí, ẹ kú oríire.
We can pass through that way. Oh, thank you.
Ẹ káwọ́ ní méjèèjì sókè.
Lift up your two hands.
Mo fẹ́ kó o pariwo.
I want you to shout.
Olúwa.
Oh Lord.
Gbogbo àtúnṣe tó yẹ kí n ṣe.
The restitution that I need to make.
Olúwa, rán mi létí.
Father, remind me.
Fún mi ní agbára láti ṣe.
And give me power to jókòó. Sit down.
Nígbà tó kàn mí,
When it get to my turn,
tí mo déwájú áńgẹ́lì yẹn, ṣáájú àkókò yẹn, mi ì mọ ohun tó kọ̀ ṣe mí.
and I got to the angel, before that time, I didn't know what happened to me.
Gbogbo àwọn tí mo gba nǹkan lọ́wọ́ ẹ̀, mo ń dá padà. Mi ì mọ ohun tó fà.
I have been returning things that I collected from people. I was just returning it.
Bí mo ṣe déwájú áńgẹ́lì yẹn báyìí, ó kàn gbójú wálẹ̀ ni.
When I got to the angel, Just looked down.
Ó bá rẹ́rìn, ló bá bọ̀ mí lọ́wọ́.
He looked at me, he laughed, And he said, "Proceed."
Ló bá ní, "Proceed." Proceed kẹ̀?
And I said, "Proceed."
Irú mi.
Type of person like me.
Ah, Ọlọ́run ṣe o.
I said, "Thank you."
Bí mo ṣe tẹ̀síwájú,
As I just proceed, and the door opened,
tílẹ̀kùn ṣí, tí mo kọjá sódì kejì, tílẹ̀kùn yẹn tún ti padà.
and I moved to the other side, And the door was locked.
Bí mo ṣe máa jáde sí òdì kejì báyìí,
As I will get to the other side,
yàrá ìdáríjì ni mo wọ̀.
I enter into the hall of forgiveness.
Ìwọ tó ní lọ́kàn rẹ pé
You that have it in your heart that,
ẹni tí ìwọ àtòun jọjọ jà,
that the person that you and him have a quarrel, you will not forgive him on earth.
ó ní dáríjì láyé, Ó dànù kó tó dáríjì.
That in heaven before you forgive him.
Ó gbọ́ pé wọ́n ń parí ìjà lọ́run ni.
Do you think they settle crisis there?
Bọ́ ẹja ka Bíbélì kan.
Let's read the Bible.
Àdúrà Olúwa, ó yá.
Our Lord's Prayer.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ.
Father in heaven, hallowed be thy name.
Kí ìjọba rẹ dé.
Come.
Ìfẹ́ tiẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Máa gbọ́ gbọ́dọ̀dọ̀ gbọ́ èpè tó fẹ́ ṣẹ́ fúnra rẹ̀.
And look at the curse you want to curse yourself now.
Èpè tó ju tirẹ́là lọ.
That is very big curse. Oh.
Fúnra ara rẹ ló sọ bẹ́ẹ̀.
You are the one that said it. Oh.
Ọ̀yá, tẹ̀síwájú. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó
Forgive us our sin. Those who sin against us. That's all.
Gàdàgbà ní àgbàlá ìdáríjì.
And in the hall of forgiveness,
Wọ́n kọ́ gàdàgbà síbẹ̀.
It was written boldly there.
Bí kò bá ṣe pé o dáríjì ọmọnìkejì rẹ,
Except you forgive your brother,
bàbá rẹ tí ń bẹ ní ọ̀run náà bọ̀, òun náà ò ní dáríjì ọ́.
Your father in heaven will not forgive you.
Ṣé ẹni tó bá ti déwájú áńgẹ́lì yẹn báyìí,
Immediately you get to that angel,
tó wù ẹ́ bí mo ṣe sọ pé wọ́n ṣe máa ń wú èèyàn látọ̀rí dé àtàlẹ́sẹ̀,
and look you from the head to the toe, as I said, and he just take his eye to the screen,
tó bá ti gbójú lọ sára screen, tí ẹ̀ṣẹ̀ kan wà tó dáríjì ẹnìkan,
and there is a particular sin that you do not forgive somebody.
wàá kọ̀ gbọ́ depart.
You just hear, "Yára kúrò lọ́dọ̀ mi."
Wàá tún pẹ̀lú mi.
And you call another person.
Ìdájọ́ yẹn yára kọ́kọ́.
That judgment was so fast. So The judgment there was so fast.
Ó yára kọ́kọ́. Ó lé.
And it was so fierce.
Ìdájọ́ yẹn gbóná.
It was hot.
Kò sí àánú kankan rárá.
There is no mercy at all.
Bó o bá ti dáríjì, depart.
Once you don't forgive, Depart.
Wá tún pẹ̀lú mi.
And call another person.
Dáríjì.
You don't forget, Depart.
Depart. Wá tún pẹ̀lú mi.
You call another person.
Dáríjì.
You don't forgive,
Depart. Wá tún pẹ̀lú mi.
You call another person. You don't forgive, Depart.
Depart. Ha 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 ha. Bí mo kàn ṣe é ṣe nìyẹn.
That was how I was watching.
Ha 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 Bí mo kàn ṣe é ṣe nìyẹn.
Ha. That's what I was watching.
Ẹ̀rù bà gbogbo ènìyàn.
Ah, everybody was shivering also. They were afraid and breathing half breath.
Ha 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 ha. Ẹ dìde dúró.
Rise up.
Ta lẹni tó ṣẹ̀ ẹ́ tó ti dáríjì?
Who is that person that offended you and you are yet to forgive the person?
Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ tó ní láyé ò ní dáríjì?
What is that offend? What is that grievance that you said never you will not forgive him?
Ọ̀ dáríjì nísìnyí o.
You have to forgive the person now.
Wàá dárúkọ ẹ̀.
You will make mention of his name.
Lágbájá ló ṣẹ̀ mí.
And you will say, "This person has offended me.
Dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì.
I forgive you."
Ẹ̀ẹ̀kan ṣoṣo la máa gbàdúrà yẹn.
Only once you're going to pray that prayer.
Tá a máa dá dúró sí lálẹ́ yìí.
And we're going to stop there.
Lágbájá Ló ṣẹ̀ mí.
So so person offended me.
Ó lè jẹ́ pastor sí pastor.
It may be pastor to pastor, evangelist to evangelist.
Evangelist to evangelist. Ó lè jẹ́ pé nígbà tí mo ti débi mo ti ṣẹ̀ ọ́.
It may be when I got here I have offended you.
Ó lè jẹ́ ọkọ rẹ̀ ló ṣẹ̀ ọ́.
It may be your husband.
Ó lè jẹ́ ìyàwó ẹ̀.
It may be your wife.
Ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo dọ̀bálẹ̀ fún ìyàwó mi.
Nine good times I prostrated before my wife.
Màá dọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ báyìí.
I prostrated correctly.
Jọ jọ, mo fọlọ́run bẹ̀.
That by I beseech you in the name of God.
Mo ṣẹ̀ ọ́.
I offended you.
Dáríjì mi.
Forgive me.
Ibi tá a ṣe crusade ní ẹnu ọjọ́ mẹ́ta yìí.
Where we have a crusade,
Òun ló interpret fún mi, àbí mo parọ́?
where we have crusade about some days ago, she interpreted I asked, "Am I lying?"
Ó ní no sir. Fúnra ẹ̀ ló wí pé
He said, "No, sir."
Ju
He said, "This one is too much." He said, "Please."
Ṣé mo wá jẹ́ bí Ọlọ́run ni?
Am I God?
Èèyàn ṣe Ọlọ́run ń dáríjì ni mọ́.
Offend God, Ah, it's more than that.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
It's more than that.
Kí ló ń sọ yìí?
It's more than that.
Yàrá ìdáríjì.
The hall of forgiveness. Ha.
Ibẹ̀ yẹn gbọ́dọ̀.
That place was so, so terrible.
Kò sáànù kankan bẹ̀.
There was no mercy at all.
Bí ọmọ èèyàn ṣe lọ sọ́nà àpáàdì.
You see how people are flying to hell.
Káwọ́ yín sókè.
Raise up your two hands.
Wàá dárúkọ ẹni tó ṣẹ̀ ọ́.
You will make mention of that person that Maybe he wanted to marry you and disappointed you.
Ó lè jẹ́ pé ó fẹ́ fẹ́ ọ ni. Tó disappoint yẹ. Ó lè jẹ́ pé ẹjọ́ ọ̀rọ̀ owó ló pa yín Ó lè jẹ́ pé ó parọ́ mọ́ ẹ.
Maybe it's monetary issue. Maybe he lied against you.
Ó lè jẹ̀bi ẹ gan.
Maybe he's even guilty.
Dáríjì, dáríjì kíákíá.
Just forgive the person.
Tó o bá dáríjì.
Forgive the person. If you don't forgive.
Àgbàlá dáríjì ló parí ẹ rẹ̀. Jóòbù orí 20.
Job chapter 20.
Màá ka ẹsẹ̀ 27.
I will read verse 27.
Ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ rẹ̀ hàn. Ayé yóò sì dìde sí i.
The heaven shall reveal his iniquity, and the earth shall rise up against him.
Gbọ́.
Listen.
Ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ rẹ̀ hàn.
The heaven shall reveal your sin.
Ẹ̀ṣẹ̀ tó gbélé ayé dá.
The sin you have committed on this planet Earth.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó gbélé ayé dá tó o ti gbàgbé.
All the sins that you have committed and you have forgotten.
Tó o ti rántí mọ́ pé o dá gan.
That you didn't even remember that you ever committed.
Nígbà tó o bá dé ọ̀run.
When you get to heaven,
Ọ̀run yóò wá mú àwọn ẹ̀ṣẹ̀ yẹn wá sí ìrántí.
heaven will bring to remembrance all those sins.
Ẹ̀gbọ́n, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Listen, I want to ask a question.
Ẹ̀ṣẹ̀ wo ló rò pé Ọlọ́run fẹ́ ṣèdájọ́ ẹ̀?
What sin or what type of sin do you think God wants to judge?
Nígbà tí mo débí lọ́jọ́ Monday àbí?
When I got here on Monday,
Mo ṣàlàyé fún yín irú èèyàn tí mo jẹ́.
I explained to you the type of person I was.
Mo sọ fún yín pé ìgbà márùn-ún ni mo ṣubú lójú ọ̀nà ìgbàgbọ́.
I told you that I fell five good times in this Christian journey.
Mo sì ṣàlàyé tó pọ̀ nípa ara mi.
And I explained a lot of things about myself.
Ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ ṣèdájọ́.
That is not what God want to judge any longer.
Ọlọ́run ò ṣèdájọ́ yẹn mọ́.
God is not judging that one any longer.
Gbogbo ayé ló ti gbọ́ níbi gbogbo tí mo bá ń lọ.
Because everybody has heard that wherever I go.
Kò síbi tí mo lọ tí mi ò ti sọ.
There's nowhere I go that I will not say it.
Bí n bá wàásù ní tẹlifíṣàn máa sọ.
If I preach in the TV, I will say it.
Bí wọ́n wà ní stadium máa sọ.
If I'm in the stadium, I will say it.
Bí n bá wà anywhere ni màá ti sọ.
Anywhere I find myself, I will say it.
Ọlọ́run ò ṣèdájọ́ yẹn mọ́.
God is not judging that one again.
Ìdájọ́ wo ni Ọlọ́run fẹ́ ṣe?
Which one is God going to judge?
Tó lè mú èmi àti ìwọ lọ sí ọ̀run àpáàdì.
That can take I and you to hell.
Ìyẹn la fẹ́ mójútó lálẹ́ yìí o.
And that is what we want to take care of this night.
Màá sì sọ àwọn nǹkan tójú mi rí.
And I will tell you some things that my eyes saw.
Inú ìwé Róòmù orí 2.
Romans chapter 2.
Róòmù orí rẹ̀ 2.
Romans chapter number 2.
Mo fẹ́ ka ẹsẹ̀ díẹ̀ níbẹ̀.
I want to read few verses there.
Bó bá ṣe é ṣe,
If possible,
màá kà bí ẹsẹ̀ 2 sí 3.
I will read about two to three verses.
Mo kà láti ẹsẹ̀ 16.
I read from verse 16.
Ní ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti pasẹ̀ Jésù Kristi ṣe ìdájọ́ Àṣírí ènìyàn gẹ́gẹ́ bí ìhìnrere mi. Yẹn náà ti tó.
In the day when God shall judge the secret of men by Jesus Christ according to my gospel.
Gbé ojú ẹ sókè.
Look up.
Ibi tí wọ́n kọ́kọ́ kà lẹ́kọ̀ọ́ sọ wípé ọ̀run máa fi ẹ̀ṣẹ̀ rẹ hàn.
The first place says, heaven will expose your sin.
Ìwé Róòmù yìí wá sọ ẹ̀ṣẹ̀ tọ́run máa fi hàn.
The Romans now says, The type of sin that heaven is going to reveal.
Ó ní ẹ̀ṣẹ̀ tó o dá ní ìkọ̀kọ̀ tó jẹ́ àṣírí tẹ́nìkẹ́ni ò mọ̀ nípa ẹ̀.
It says the type of sin is the sin that you committed in the secret that nobody knew about.
Ní ìrìn àjò mi sí ìlú ọba ògo,
My journey to the glory, King of Glory's land,
a dé yàrá kan.
We got to a particular hall.
Yàrá yìí, a pè é ní yàrá ìṣirò.
This very hall is called the Hall of Accountability.
Ní yàrá ìṣirò yìí,
In this hall of accountability, Brethren, I was very much afraid.
ẹ̀yin èèyàn, ẹ̀rù bà mí. Ohun tó bà mí lẹ́rù ni mo fẹ́ sọ yìí.
I want to tell you what made me to be afraid.
Tó o bá ti wọnú yàrá yẹn,
When you just enter into the room,
áńgẹ́lì tó wà ńbẹ̀ ó kàn ṣe báyìí tiẹ̀ ni.
The angel there just fold his hand.
Kò sọ̀rọ̀.
He's not saying anything.
Kò rẹ́rìn.
He's not laughing.
Ojú ẹ̀ ò le.
He's not frown, but just like that.
Ó kàn sá ṣe báyìí dúró.
In that posture.
Ní apá báyìí,
By this side,
òpó kan wà ńbẹ̀ tó jẹ́ onígun mẹ́rin.
There is a pillar there that is a four corner pillar.
Òpó yẹn ga.
It's a very tall one.
Nísàlẹ̀ báyìí,
Below like this,
kíní kan bíi kọ̀ǹpútà, bíi typewriter, but kọ̀ǹpútà ni ó wà nílẹ̀ báyìí.
Something like a computer, a typewriter like computer is there.
Áńgẹ́lì yẹn wà lọ́nà tó jìn.
The angel was a bit far, And the computer is here, And the pillar here.
Kọ̀ǹpútà yẹn wà báyìí. Òpó yẹn wà báyìí. Má gbàgbé o.
Don't forget, that day,
Ní ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti pasẹ̀ Jésù ṣe ìdájọ́ àṣírí ènìyàn.
That God by Christ will judge the secret of man.
Tí wọ́n bá ti dárúkọ ènìyàn,
And when the name of a man is mentioned, the next person to be judged,
ẹni tí ìdájọ́ bá kàn, Abraham ọmọ Yakubu.
Oluwaseyi, the son of Jatula.
Sáà.
Sir, you meet yourself in front of the angel,
Wàá kàn bára rẹ níwájú áńgẹ́lì yẹn. Kíní kan wá force ẹ dúró ní ipò kan.
And something will force you to stand in a position.
Wàá wá bẹ̀rẹ̀ ẹjọ́.